A few moments later.
Ẹ káàárọ̀, bọ̀dá mi. Ah, bọ̀dá mi, ẹ̀yin ni mo ń kí. Ẹ káàárọ̀ sà.
Má kí mi, ṣùgbọ́n má kí mi, má kí mi.
Kí ló dé?
You are not o kì í ṣàbúrò gidi. Èmi kọ write up, mo ṣe fídíò, mo post ẹ̀ sí Facebook, mo post ẹ̀ sí TikTok, mo post ẹ̀ sí Instagram, mo post ẹ̀ sórí YouTube. O like, o comment, o share, o deny me online, o wá dé offline, o wá fẹ́ associate pẹ̀lú mi.
Rárá, kò rí bẹ́ẹ̀.
Báwo ló ṣe rí? You are not a good person. O wá ń sọ fún mi pé good morning. What's good about the morning? Wá ń kí mi, ọ̀dà òun kó kàárọ̀. Ìwọ náà ka.
Ah.
Ìwọ náà ka. Ó fẹ́ help career mi àbí? Ọ̀fẹ́ ló fi pé video editor ń ṣe fún mi.
Ah, ẹ má bínú.
Ẹ mo gbé ọpọlọ kalẹ̀ wípé kẹ́ lè rẹ́ kọ̀kọ́ lọ́fẹ̀ẹ́ lófò àti wá àtàwọn ọ̀rẹ́ ẹ owó ra data lọ online, wà wá ignore brother ẹ. Tó bá ti wá di offline, a máa ní ẹ bọ̀dá mi o, bọ̀dá ẹ o. Èmi ò ń ṣe bọ̀dá ẹ, só ti yé ẹ? Mi ò ń ṣe bọ̀dá ẹ.
Ẹ má bínú sà. Ẹ má bínú.
Ọ ló mọ.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ṣe sọ yìí.
Ìwọ ló mọ̀.
Ẹ má bínú.
Ọ ló mọ̀. Tó o bá kí associate pẹ̀lú mi online, máa associate pẹ̀lú mi offline. That's just it. Mi ò ń ṣe bọ̀dá ẹ. Tí n bá jẹ́ bọ̀dá ẹ offline, jẹ́ kí n jẹ́ bọ̀dá ẹ online.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú sí mi. Ẹ máa lọ share, ẹ máa lọ comment lórí Facebook, Instagram àti lórí YouTube channel lórí ìkànnì Olúṣẹ́gun Ládégbùwà. Ẹ má bínú sà. Ṣé mo lè wá kí yín sìn? Àṣà àjàmú.
Ìwọ ló mọ̀.
Ẹ káàárọ̀ sà.
Káàárọ̀, káàárọ̀.
Ẹ káàárọ̀.
Òde.